Orúkọ mi ni Honourable Alhaji Adesina Situ Khalid, tí gbogbo yẹn mọ̀ sí SSG, ọmọ ẹgbẹ́ APC níjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́. Well, a dúpẹ́ fọlọ́run pé kò jù báyìí lọ. Sátidé tó kọjá yìí ló yẹ ká ṣe ètò ìdíje ẹni tí ò mẹsẹ̀ kó yọ fún primary àwọn senators wa tó ń díje ní Ọ̀yọ́ North, ṣùgbọ́n ṣàdédé la rí i pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ò fararọ rárá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ilé mi ni mo wà tí mo dẹ̀ gba àwọn àlejò tán wá láti other local government fún ìdìbò. So lára àwọn tó wá láti Ògbómọ̀ṣọ́, ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ ẹni tí a jọ ti ṣe pò rí, Ọlámíjùwọ̀n Àlàó Akálà, ni mo fẹ́ láti ṣètò àtijẹ fún wọn kán jẹun. Mo dẹ̀ gbé mọ́tò níwájú ilé mi, èmi pẹ̀lú àwọn tó ń jọ wá láti Ògbómọ̀ṣọ́, pé kí n lọ get nǹkan tán máa jẹ fún wọn. Mo ṣe ń jáde níwájú ilé ni mo pàdé àwọn entourage Shina Peller, tóun náà jẹ́ olùdíje fún ipò senator. Ṣàdédé ni wọ́n block mi mọ́lẹ̀ àti wájú àtẹ̀yìn, léè tó yà mí lẹ́nu pé Shina gan ló kọ́kọ́ jáde sí mi, tó dẹ̀ ṣílẹ̀kùn ọkọ̀ mi, torí mo ti wà nínú ọkọ̀ níwájú ilé mi. Ó ṣílẹ̀kùn mọ́tò mi, ó ní kí n bọ́lẹ̀. Ó order àwọn thug ẹ̀ pé kán máa check gbogbo inú mọ́tò mi bóyá nǹkan kan wà ńbẹ̀. Wọ́n tú gbogbo inú mọ́tò mi, wọn ò rí nǹkan kan ńbẹ̀. So wọ́n mú àwọn gbogbo nǹkan tó wà nínú mọ́tò mi, wọ́n scatter ẹ̀. Wọ́n mú kan nínú fóònù mi, wallet mi tí gbogbo ATM card, everything wà ńbẹ̀, wọ́n mú lọ. Bákan náà, pen kan wà ní recording pen tí máa ń lò, wọ́n mú recording pen yẹn, wọ́n mú everything lọ. Then wọ́n ṣí bonnet mọ́tò mi, wọ́n bà nǹkan jẹ́ nínú engine yẹn. Up till now gan, mọ́tò yẹn ò tí ì ṣiṣẹ́ báyìí, tó wà lọ́dọ̀ mechanic. But èyí tó wá burú jù ńbẹ̀ ni pé ó wá order àwọn pé kí wọ́n máa nà mí. Ṣùgbọ́n nǹkan tó dùn mí tàbí tí ó jọ mí lójú ńbẹ̀ ni pé nígbà tí a mú ọmọkùnrin yìí dé tó wá díje sí ipò House of Representatives láti ọ̀dọ̀ ọ̀gá wa, mo wà nú àwọn tọ́lọ́run lò láti ṣèrànlọ́wọ́ tó fi débẹ̀, torí pé àwa náà ní contribution tá a ṣe lórí owó láti gbowó kalẹ̀ fún. Bákan náà, ìgbà tí àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ tó ń pariwo pé àwọn ò rí vest, àwọn ò rí cap, mo lọ sí Èkó, mo ṣe vest rẹpẹtẹ, mo ṣe cap rẹpẹtẹ tí mo há, nítorí pé kí ẹgbẹ́ lè wọlé, kó dẹ̀ lè jáwé olúborí. Bákan náà, mo mú bọ́ọ̀sì mi kan, mo brand ẹ̀ tí fọ́tò ẹ̀ wà ń bẹ gàdàgbà, tá a fi ń campaign káàkiri fún lọ́sàn-án lóru pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́. Lẹ́yìn ìgbà tó wọlé, tí a rò pé yóò máa ṣe àwọn nǹkan tó yẹ kó máa ṣe sínú ìlú, kì í ṣe fún àwa, torí owó àbí wàhálà tá a ṣe, àwa ṣe kẹ́gbẹ́ wọlé ni, kì í ṣe pé a fẹ́ gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀. Mo dẹ̀ fi ń dá wa lójú pé di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè sọ pé bóyá mo gba owó kankan lọ́wọ́ òun. Ó ní kán máa nà mí níjọ́ yẹn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kógi bò mí, ṣe oríṣiríṣi níbẹ̀ yẹn, bọ̀ ojú ẹ̀ náà ló dẹ̀ dúró rẹ̀ ń wò mí, àti Alhaji Saheed Aláràn, gbogbo ọ̀nà wà ń bẹ̀, gbogbo àwọn tó wà ń bẹ̀, I saw them. Ìgbà tí mo gbìyànjú láti escape kúrò ńbẹ̀ yẹn, wọ́n gbé mi lọ sí hospital tí mo wà ń bẹ̀ for 1 or 2 days. Well, ọmọ Òkè Ògùn gidi ni mí, a dẹ̀ lẹ́tọ̀ọ́ sí kinní yìí lóòótọ́, ṣùgbọ́n Òkè Ògùn ló kàn. Ǹjẹ́ àwa gan múra pé Òkè Ògùn ló kàn lóòótọ́? Tá bá múra, kò yẹ kí olùdíje wa tiẹ̀ kọ́kọ́ pọ̀ náà, ká ní pé a bá ní Òkè Ògùn ló pọ̀. Bọ̀gbà tí a bá wo pé bí olùdíje ṣe pọ̀, Òkè Ògùn, olùdíje mẹ́ta tàbí mẹ́rin wà. Ẹni tó wá láti Ògbómọ̀ṣọ́ tó jẹ́ senator wa, ó wá láti Ògbómọ̀ṣọ́, léyìí tó dẹ̀ jẹ́ pé wọ́n ti lo sáà kínní, wọ́n lo sáà kejì báyìí tí wọ́n ń lò lọ́wọ́, kí Ọlọ́run kó fún wọn yọrí láyọ̀ àtàlàáfíà. Sáà ẹ̀kẹta tí wọ́n dìde fún, àwọn nǹkan tí wọ́n ṣe sílẹ̀ ló fa ọ̀pọ̀lọpọ̀ èsì ìdìbò wọn. Tó tẹ́ bá wo result yẹn, tí ẹ̀ bá fẹ́ jọ ọjà tèèyàn, ẹ rí i pé tẹ́ bá ń wo wrestling tó bá ń jà, ẹ máa rí 2-1, 2-2, 3-2. But eléyìí, tẹ́ bá wo result yẹn, ẹni tí wọ́n ń bá fagagbága, àwọn ní 570 votes, nígbà tí Honourable Shina Peller ní ìbò ẹyọ márùn péré. Saheed Aláràn ó ní ìbò ẹyọ mẹ́fà.
Nígbà tí ẹni tó jẹ́ ẹnì kẹrin wọn, ìyẹn níbò mẹ́rin péré. Tá bá pa gbogbo ìbò àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ̀, ó jẹ́ 15, nígbà tí ẹni tí wọ́n dẹ̀ ń bá fagagbága ní 570. So tó bá pé Òkè Ògùn ló kàn, àwọn ò tako Òkè Ògùn. Òkè Ògùn ní mí, ibẹ̀ wọ́n bí mi sí, ibẹ̀ mo ti ń jẹ. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á ṣe dáadáa fún wa lókè Ògùn, tí a ní gómìnà, tí a ní sẹ́nítọ̀ ńbẹ̀ lágbára Ọlọ́run. Tí Fatai Buhari bá ṣe lẹ́ẹ̀kẹta, ó dá mi lójú pé ipò tí ó dìmú, tí Distinguish máa dìmú ní ibẹ̀ yẹn, yóò jẹ́ ipò tí ó lágbára dáadáa, tí ó ní agbára, tí ó dẹ̀ lè ràn wá lọ́wọ́, torí a ti rí àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn. Ṣùgbọ́n tó bá tún wà ńbẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta ń sìn, irú ipò yẹn yóò fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá sí Ọ̀yọ́ North. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé gbogbo nǹkan láyé yìí, kò sí tí kò lẹ́san. Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ ju pé tó bá yẹ pé tí n bá lẹ́tọ̀ọ́ sí nìyẹn látọ̀dọ̀ Honourable Shina Peller, èmi ni Ọlọ́run ni, òun nìyẹn, Ọlọ́run nìyẹn, èmi fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Kò sí nǹkan tí mo tọ́lá ẹni tá a bá lè mú, Ọlọ́run là á fi lé lọ́wọ́. Mo fi lé Ọlọ́run lọ́wọ́. Ìmọ̀ràn mi ni pé ohun tó dáa jù náà ni pé tọmọ bá ká ní pé bí Shina Peller ṣe lọ fún House of Rep nígbà àkọ́kọ́, ó lè ṣeéṣe tó bá lọ fún House of Rep nígbà ìkejì, á tún ti ojú rẹ̀ á ti tólẹ̀ dáadáa. So kán máa jẹ́ kí àwọn èèyàn wa máa lọ fún ìdíje ipò lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, kí wọ́n lè fa oore wọ Òkè Ògùn níbí. Ṣùgbọ́n àìṣe dáadáa tàbí pé tá a bá débẹ̀ tí ipò bá ti bò wá lójú, a kì í lè ń ṣe ohun tó yẹ ká ṣe, òun ló máa ń ṣokùnfà ká máa yọ ẹnìkan pé tó bá parí á lẹ̀ lòmíì, tó bá parí á lẹ̀ lòmíì. Tó bá ń ṣe dáadáa, a ti rí ní àwọn other state tẹ́lòmíì ti ṣe senate fún bí ẹ̀ẹ̀mẹrin, ẹ̀ẹ̀márùn-ún, ẹ̀ẹ̀mẹ́fà, tí ó dẹ̀ kì í ṣe òun rep náà bí ẹ̀ẹ̀mẹrin, ṣùgbọ́n tó yẹ pé nítorí pé wọ́n ń ṣe dáadáa. Orúkọ mi ni Honourable Alhaji Adesina Shitu Khalid, tí gbogbo yẹn mọ̀ sí SSG. Mo jẹ́ former chairman, former executive chairman, Ìsẹ́yìn South LCDA, Ìsẹ́yìn Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́.